Ọjọ́ bá pẹ́ títí, ọjọ́ àpín o. Bọ́nà bá jìnnà jìnnà, àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá.
Fẹ́ kúrò ní ìlú òun, òun ó sá lọ síbì kan. Kò sí báyé ṣe lè gbóná tó ká renú omi lọ kọ́lé rárá o. Ẹnìkan ò lè dúnkokò mọ́ Yorùbá kí wọ́n dún háùháù mọ́ Yorùbá jù bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ Yorùbá ni wọ́n bí wa sí, ọmọ Yorùbá ni wá, Yorùbá, ilẹ̀ Yorùbá, ibẹ̀ ni wọ́n fi orí wa sọ̀kalẹ̀ sí. A ò lè lọ sílẹ̀ Yíbò, ilẹ̀ Haúsá ká ní kí wọ́n gbà wá. Yorùbá náà lájọ jókòó lájọ sọ, Yorùbá ní ó gbèjà ara rẹ̀. Mò ń padà bọ̀.
Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ọlọ́run ọba, gbogbo ẹni tó sọ pé ọjọ́ ayọ̀ Yorùbá ò ní dé, ọjọ́ ayọ̀ náà ò ní dé bá o lójú ayé wa. Ọjọ́ náà ò ní dé bó nítọ̀hún, nítorí wípé gbogbo ẹni tó bá sọ pé òun ó kó Yorùbá sí oko ẹrú ní tìtorí àjẹbánu, nítorí ìmọ̀tara ẹni nìkan tiẹ̀, Olódùmarè ó gbèjà Yorùbá. Ọjọ́ ayọ̀ wa ti súnmọ́lé. Finally, mò ń padà bọ̀, gbàgbé òkè.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Ìtìjú ló jẹ́ fún wa láti rí pé àwọn kan tá a pè lólórí Yorùbá, kódà wọ́n ń lọ dọ̀bálẹ̀ fáwúsá, wọ́n ń dọ̀bálẹ̀ fún Fúlàní. Nítorí kíni? Torí pé wọ́n fẹ́ jẹ olórí. Gbogbo tú tí Fúlàní ń pa fún Yorùbá kò kan wọ́n. Kódà kìí ṣe pé wọ́n ń dọ̀bálẹ̀ fún wọn pàápàá, àwọn tún fún wọn lówó ni. Bàbá Ògúndé ní kò sí bó ṣe lè burú kí Yorùbá ó dọ̀bálẹ̀ fẹ́nìkan. Yorùbá àgbà yẹn nìyẹn, kì í ṣe ti sìn. Àwọn Yorùbá ti sìn tí wọ́n jó lórí ilẹ̀ Yorùbá lájẹbánu, tí ó jẹ́ pé gbogbo táwọn ní làwọn fẹ́ fi gba tán fẹ́. Irú àwọn Yorùbá bẹ́ẹ̀ tí ń dọ̀bálẹ̀ fẹ́nìkan, wọ́n ń dọ̀bálẹ̀ fún Fúlàní. Yorùbá ní àlè torí ipá jẹ màálù ká máa pe, àlè torí ipá jẹran ká máa pe màálù ń bọ̀dá. Àwọn kan tí ń pè ń bọ̀dá ò gbọ́. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ètò kan ní lórí BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, tí ń ṣojú ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire káàkiri gbogbo ayé. Ètò tó jẹ́ wípé ó ń sọ òdodo lórí òdodo níbi òdodo nípa kí ní ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá, àti pé báwo nílẹ̀ Yorùbá ò ṣe ní ṣẹrú, báwo ni Fúlàní ò kàn ṣe ní wá lọ́sàn-án gan kí wọ́n wá gbalẹ̀ bàbá wa ní ọwọ́ wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ gbádùn ètò yìí, ètò Yorùbá Nation Now. Káwa tó máa bẹ́tò yìí lọ, mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo. Òun ló tún sì ṣàánú wa, ló ní kémi àti yín ó máa ṣẹ̀mí. Torí pà ń ṣẹ̀mí lẹ́yìn ṣe ń wò mí, torí pé mi náà ń ṣẹ̀mí lèmi ṣe ń sọ̀rọ̀ jáde. Ẹni tí kú táyé ti torí rẹ̀ gbé dígà, wọn ò lè sọ̀rọ̀ káyé gbọ́ mọ́, àwọn náà ò lè wòran kankan mọ́. Ẹ wá jẹ́ àjọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá, ọba tó tún sì fún wa nígbà láàyè láti máa ṣẹ̀mí. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ìwọ ńkọ́? Ìwọ náà dúpẹ́ tiẹ̀ tó. Ká tó máa bẹ́tò yìí lọ, ẹ̀yin tí ẹ ò tí ì bá wa buwọ́ lu channel wa yìí, ẹ ṣe ṣe bẹ́ẹ̀ lónìí. Ẹ wo ibi tí wọ́n fi subscribe, tí wọ́n kọ subscribe sí, ẹ bá wa tẹ̀ ẹ́ kẹ́yìn náà dára wa. Lẹ́gbẹ̀ẹ́ subscribe, aago kan wà ńbẹ̀. Eléyìí ni wọ́n ń pè ní aago ìránnilétí, notification bell. Tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, gbogbo ìgbà tá a bá ti ń ṣètò sí orí channel wa yìí, BGI TV, wọ́n á máa gbọ́ gbé sọ fún yín wípé wọ́n á máa gbé alámí wá tá à ń pè ní notification wípé lórí ìkànnì yìí o, ètò kan tún ti débẹ̀ o, kí ẹ wá darapọ̀ mọ́ wa. Bákan náà ní pẹ́yìn tó jórí Instagram lẹ́yìn tí ń wò mí, ẹ̀yin ò ṣe gbìyànjú kẹ́ ẹ follow wa. Á wà ní gbàgede mọ̀ _22.
Ẹ̀yin tó jórí Facebook lẹ́yìn wà ní tiyín, á wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ gbìyànjú kẹ́ follow wa ń bẹ̀ náà. Ọlọ́run ó ṣe dáadáa fún wa. Ẹ má jẹ́ ká sọ iléyá ká má sọ dìlé pẹ́, ká má bọ́pò lọlé olóró. Ẹ jẹ́ àjọ gbé agbada tòní kaná, ká jọ se oúnjẹ náà. Ó sì dá mi lójú pé oúnjẹ aládùn lóúnjẹ náà ó jẹ́ tó. Ní July 1st, ó ní DSS, July 1st, 2021, ó ní DSS lọ sílé olóyè Sunday Igboho, tí wọ́n yìnbọn oríṣiríṣi, tí wọ́n bà àwọn ọkọ̀ ńláńlá jẹ́, àwọn ọkọ̀ olówó iyebíye tó jẹ́ pé èèyàn kàn lè kùgìrì pé òun kó owó òun lọ ra wọn. Bákan náà ni pé wọ́n bà ilé yẹn kọjá rìpíà, wọ́n bàjẹ́ kọjá rìpíà. Látijọ́ náà ló ti jẹ́ pé nǹkan ò fararọ mọ́. Wọ́n kó àwọn tí wọ́n máa kó ń bẹ̀, ẹni 12. Àfọlọ́ǹbànábì kó tó di pọ́lọ́ǹbà wa yọ̀ǹda àwọn arákùnrin àti obìnrin kan ṣo tí wọ́n gbé níbẹ̀ tí í ṣe Lady K. Wọ́n pa ẹni méjì sínú ilé yìí, àwọn DSS. Ọpẹ́lọpẹ́ Lady K ló jẹ́ ká mọ̀ kí ló ṣẹlẹ̀ nígbà náà. Ó sì tún di ọjọ́ díẹ̀ lẹ́yìn August 1st yìí, wọ́n tún gbé olóyè Sunday Igboho ní Benin Republic. Ṣé ìyà tán fi jẹ Yorùbá yìí ò tó ni, tó tún wá fi jẹ́ pé ẹni tá a fi ṣe governor ní Ọ̀yọ́ State, Ṣèyí Mákindé, gbàrà tí wọ́n dé, tí wọ́n di governor, wọ́n dá gbogbo àwọn union sílẹ̀. Wọ́n ní kò sí tó ń jẹ́ union lọ́dọ̀ tàwọn. Gbogbo ayé sì yìn wọ́n pé wọ́n kárí. Àmọ́ n tó yani lẹ́nu ni pé àwọn union kan dìde níbẹ̀ tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fúnjọba tó wà lóde. Olórí wọn, orúkọ ẹ̀ máa jẹ́ auxiliary. Òun lolórí àwọn union tó dìde yìí, tó lè tí Governor Ṣèyí Mákindé tí wọ́n sì fọwọ́ sí iṣẹ́ tí wọ́n ṣe ní Ọ̀yọ́ State, nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn àwọn union yìí. Àwọn original union tí wọ́n bá ń bẹ̀, wọ́n ti lé wọn dànù, ṣùgbọ́n àwọn auxiliary ni wọ́n lẹ́nu, ni wọ́n ń ṣe bó ṣe wù wọ́n, ni wọ́n ń jayé fàmílétè ntutọ́. Gbogbo eléyìí ò tiẹ̀ kan àwa o. Àmọ́ ìtókọ̀ wá tó tí mo gbọ́ tó bà mí nínú jẹ́, tó bí mi nínú, ó ní wípé àwọn auxiliary yìí ń gbìyànjú láti lọ dáná sunlé olóyè Sunday Igboho. Ìwọ̀nba tí DSS bàjẹ́ kù, wọ́n tún wá sọ pé dandan àfi káwọn jóná délẹ̀. Ọmọ Yorùbá, ẹ gbọ́, ṣé bó ṣe yẹ kó rí rèé? Ẹ̀yin tẹ́ advocate fún wọn Nàìjíríà, ẹgbẹ́ ẹ̀sìn lajúlẹ̀, kí lẹ fẹ́ kó ṣe gan? Ẹni kó lè sáré ó sáré, ẹni kó lè gbé tọwọ́ rẹ̀ lẹ̀ ó gbé tọwọ́ rẹ̀ lẹ̀, ẹ tó ní kó lè fòkó níṣó. Tí túnṣọ̀hún bá súnkùn kiri, ṣé ẹ rò pé bóyá bojú ẹ̀yìn abúyàn jẹ ṣá? Ṣé ẹ ò rò pé wàhálà lẹ fẹ́ fà lẹ̀ Yorùbá? Fúlàní ń ṣe tiwọn, wọ́n ń pa gbèjègbèjọ, kò sẹ́ni tó sọ̀rọ̀. Gbogbo yín fọwọ́ lẹ́rán, ẹ sọ̀rọ̀. Ẹ ti gbé olóyè Sunday Igboho, ẹ ti pa àwọn èèyàn ẹ̀ sínú ilé, ẹ kó àwọn ọmọ ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n lẹ ṣe lọ́fẹ̀ẹ́ tí ò sẹ́ni tó bi yín léèrè. Ṣé kó tún dáná sunlé olóyè Sunday Igboho ló kàn? Governor Ṣèyí Mákindé, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ o. Gbogbo agbára tẹ́ ẹ níyẹn, ẹ lò ó láti prevent ogun ní ìlú Ọ̀yọ́ State. Ẹ prevent ogun nípínlẹ̀ Ọ̀yọ́ o, torí pé tó dé mi lójú ni pé àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sólóyè Sunday Igboho, àwọn tí wọ́n ń tẹ̀lé sì wà láyé, wọ́n wà láàyè o. Ìbẹ̀rù ni wípé tí nǹkankan bá ṣe ilé olóyè Sunday Igboho, ara ń ta àwọn ọmọlẹ́yìn ẹ o. Ṣé ẹ̀yin ò rò wípé tí wọ́n bá lọ dálé súnlé olóyè Sunday Igboho, ìtààrò lè ṣẹlẹ̀? Tágbára tí yín náà dẹ̀ nílé káàsì governor, gbogbo ayé òdẹ̀ ní kọrin re kìyìn, ìtàn sì nígbàgbé yín. Excuse tẹ́ ẹ mú wá nígbà tí wọ́n lọ destroy ilé Sunday Igboho, ayé gbà lọ́wọ́ yín, wọ́n sì fọwọ́ lẹ́rán wọn wò. Excuse tẹ́ ẹ mú wá ni pé DSS ò ever inform yín pàmò ń lọ síbẹ̀, ẹ tí ẹ mọ̀ pé wọ́n wà nínú ìlú yín pàápàá, of which gbogbo ayé tako yìí.
Wípé kò possible. But later àwọn èèyàn accept kó dáa, bẹ́ẹ̀ ṣe sọ àti gbọ́, a sì ti gbà. But in tó ṣẹlẹ̀ yìí ò ṣe é gbọ́ o. Ẹ má jẹ́ kó auxiliary kan àbáwọn ọmọ ọ̀tá kan, àwọn tout kan, àwọn hoodlums kan, kí wọ́n balẹ̀ Yorùbá jẹ́, kó dá wàhálà lẹ̀ o, because the way me I'm looking at it, the way I'm seeing it, wàhálà ni o, wàhálà ni wọ́n fẹ́ fà lọ́rùn o. Tí wọ́n bá try ẹ̀ tán bá ṣe, ta ló mọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́la? Ẹ̀yin gan, peace tẹ́ enjoy lọ́yọ̀ State, ṣé ẹ rò pé lè enjoy peace yẹn ṣá? Ẹnikẹ́ni tó bá dán wò, ó lè dán tán o. Àbálẹ̀ mi mú wá o, mi ò pàṣẹ o, àmọ́ òyìnbó ní to be forewarned is to be forearmed. Ṣẹ́yìn ò rí tó ṣẹlẹ̀ nílẹ̀ ilẹ̀ Yorùbá ni? Ẹ ò rí ìnira tí wọ́n fi ń ní Yorùbá ni? Pàápàá jùlọ nílùú lọ́yọ̀ọ́ State, nípínlẹ̀ Ọ̀yọ́ àsèhò, níbo ló safe? Pàápàá jùlọ àwọn Ìbàràpá side yẹn, Ọ̀yọ́, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State yìí náà ṣáá ni ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Ẹ dìgbò, ẹ dìmọ́lé mọ́bi tó wà. Ìyàwó ẹ̀ lóyún, ó bímọ, kò fojú kan ọmọ yẹn báyìí dì sí i. Ẹ̀yin tẹ́ jẹ́ state governor ẹ̀, you refuse to say anything till now lórí ọ̀rọ̀ yẹn. I am highly disappointed, but èmi fún fásitì yìí bẹ̀ yín ni. The way me I'm looking at it, tó bá bẹ̀rẹ̀ tán, I'm seeing an agog for the days of rage. Ntí mò ń rí nìyẹn o. Tó bá lọ agog tán, tó bá burst tán, ṣágbára yín ká? Ẹ wo tó ṣẹlẹ̀ ní EndSARS. Súnsọ̀hún súnsọ̀hún ló sún kò gírí débẹ̀ o. Àwọn boys ń bínú o. Lọ́wọ́lọ́wọ́ ìkànnà nìkan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ bí mo ṣe gbọ́. It's an advice and it's a wake up call to you, sir. With due respect, ẹ pé auxiliary. He should never, never, never try it. Tí wọ́n bá gbìyànjú láti súnlé olóyè Sunday Igboho, ìtẹ́ ẹ̀rọ ẹ lè padà bá o. Èmi ò threaten yín o, mi ò dẹ̀ pé ogun kógun bá máa ṣẹlẹ̀ ó ní mo ṣe ń sọ yìí. Barrister ó ní kógun má ṣẹlẹ̀ ní la ṣe fọwọ́ lẹ́rán o, torí tógun bá ṣẹlẹ̀, gbogbo wa la máa gbébọn. Ọlọ́run ló mẹ́ni tó máa kú, yàrá ló mẹ́ni tí ó kù. Ìlú tógun bá ṣẹlẹ̀, wọn kì í fara rọ, ojú apá kì í jọra wọn wà. Báwo ló ṣe kọ́ ń bẹ̀ yẹn? We have to be very careful. Àjẹdẹ ẹni tó mọ ìfòfò tó ń fo kéèké àfò kanjọ́ kan akọ́lẹ́sẹ̀ o. Kì í ṣe èpè, kì í ṣe ọ̀ràn, kì í ṣe nǹkan tó yẹ kẹ́ yẹ ká máa blame ara wa by voting for you, torí mo wà lọ́yọ̀ State nígbà tó vote, ìbò mi wà ní ìbò tó gbé yín wọlé as a governor. Àrí APC lè àdìbò fún ẹ̀yin la choose àdẹ̀mọ̀ yín rí from Adam. Why then should you be blaming us for voting for you? Kí ló dé tẹ́ máa jẹ́ ká máa regret pa vote fún yín? Tí wọ́n bá sunlé olóyè Sunday Igboho, mo fọ́ náà bá búra. The way me I'm looking at it o, it might not be easy. Ìtẹ́ ẹ̀rọ yẹn lè má bà bẹ́ẹ̀ o, toró dá mi lójú pé Ìgbòho sì ní àwọn followers tó yapa tí wọ́n ń ṣe millions ní Nàìjíríà yìí. Mélòó DSS fẹ́ gbé? They might cut havoc. Wọ́n lè cause damages tẹ́yìn gan you cannot bargain for as a governor of the state. Táwọn ọlọ́pàá tẹ́ máa dà síta tágbára wọn ò ní ká. Àìlè ti sáìfù kú, wọ́n dẹ̀ ready láti kú. Ẹ jọ̀ọ́ sà, prevent war, prevent civil war among Yorùbás. Ogun kiri ìjíjọ́ kìíní àná, ṣé ẹ mọ̀ tán ẹ̀? Àgbẹ̀kọ̀yà ńkọ́, ṣé ẹ mọ̀ tán ẹ̀? Ogun wẹ́ẹ̀tì ẹ̀, ṣé ẹ gbàgbé? Ẹ jọ̀ọ́, they should never dare try it. Ẹ pé auxiliary ibi tẹ́ bá ti mọ̀ pé ẹ̀gún ọ̀nà ẹ̀gan, no go area nílé olóyè Ìgbòho. Ara ń ta àwọn èèyàn o. Àwọn èèyàn kan fọwọ́ lẹ́rán, wọ́n wò ní o, wọ́n dẹ̀ mọ tán lè ṣe o. Bí ní sọ jù bẹ́ẹ̀ lọ, tí Governor Ṣèyí Mákindé àti auxiliary nìyẹn. Nígbà tí kì í ṣe pé fúnlẹ̀ Yorùbá ẹ́, nígbà tí kì í ṣe pé Ẹ wo tó ṣẹlẹ̀ ní àná. Ẹni tán fi so lórí ilẹ̀ Yorùbá, ó sàlà síwájú lòun, aṣíwájú tìbò ṣáṣíwájú ilẹ̀ Yorùbá ni àbáṣíwájú APC? Àwọn èèyàn kan ti láṣíwájú ilẹ̀ Yorùbá kọ́, aṣíwájú APC ni. How can you, láti ọjọ́ àìmọye ọdún, láti last year ni wọ́n ti ń pa gbèjègbèjọ nílẹ̀ Yorùbá. Tinubu never said anything. He felt unconcerned so far. Wọn sọ kó dìsìn sílẹ̀ Yorùbá sí àwọn tó ń gbé. Láìpẹ́ ìlàgbọ́ pé wọ́n gba 700 million, 7 million lọ́wọ́ àwọn tí wọ́n gbé ní Lagos Ìbàdàn Expressway. Àwọn ẹni ẹlẹ́ni lọ ṣe party jẹ́jẹ́ láìpẹ́, gbogbo ẹ̀ bóyá last week. Àwọn ẹmọ́yé àìmọye àìmọye tó ti gbé ilẹ̀ Yorùbá. Alhaji Tinubu never gave anybody a dime, a penny, and he never visited anybody. Gbogbo state tó wà lẹ̀ Yorùbá, ó kéré tó á tó méje: Lagos State, Ogun State, Ọ̀yọ́ State, Ondo State, Ekiti State, Ọ̀ṣun State. Ilẹ̀ Yorùbá ṣáà ni wọ́n. Ondo State, gbogbo àwọn state yẹn, ẹjọ́ ẹ dárúkọ bìkan tí kí náà pè wọ́n tí olóyè Tinubu lọ tó lọ fún wọn ní ₦1 million pé tó mo gbọ́ pé bandit rampage bí o, bandit ń jáwé èèyàn gbé bí o, ìwọ state governor, gba 1 million kẹ́ ẹ fi jà fún àwọn aráàlú. Just mention one state. But to my dismay, Alhaji Ahmed Bola Tinubu went to Niger State. Wọ́n láwọn lọ kí Babangida, àwọn lọ solicit fún. God, èmi kàn fẹ́ bí wọ́n ni, ṣé sọmọ Yorùbá ni wọ́n ní, àbọ̀mọ Fúlàní, àbọ̀mọ Haúsá? Eré kí lajá ń bẹ́kùn ṣe náà tí ò yé mi? Eré kí lajá ń bẹ́kùn ṣe? Eré kí ni Jagaban ń bá àwọn Fúlàní ṣe, àbáwúsá àbí northerners? Eré kí náà ń bá wọn ṣe? Kí ni relationship? Kò dẹ̀ sí nǹkan méjì. Àwọn believe wípé north nìbò ti máa ń wá. Táwọn bá ti liaise máwọn ará north, wọ́n á fáwọn níbò táwọn need. Òfo lórí òfo, irọ́ lórí irọ́. Ṣádáńlé má dáńtà lẹ́yìn fẹ́ yà ni? Ṣé àdáńtà má dáńlé lẹ fẹ́ yà ni? Inú ilé yín ń bàjẹ́, ẹ̀dẹ̀ ń tó ta ṣe. Èèyàn lè fìdí sínú ilé náà, èèyàn lè fìdí sí síta kó máa wá tọ̀ sínú ilé. Kéèyàn dẹ́yìn kọta báyìí, kó wá yọ kó sínú ilé, kó máa tọ̀ sí. Nǹkan tẹ́ ń ṣe nìyẹn sa. Your Excellency, with due respect, wàláhì, nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Ìyà ń jẹ ọmọ Yorùbá lójú méjì. Ọmọ Yorùbá ò róúnjẹ jẹ, wọn ò róko lọ. Àwọn ará abúlé gan wá tọrọ oúnjẹ nígboro tí ò ṣẹlẹ̀ rí, torí pé wọn ò lè lo oko torí Fúlàní. And yet, ṣe believe pé olóyè Bọ́lá Ahmed Tinubu lọ sí Niger State, wọ́n tún lọ fún wọn ní ₦50 million nítorí pé bandit ń dà wọ́n láàmú. Wọ́n lọ fún governor wọn ní ₦50 million wípé kán gbà, kán fi ra àwọn nǹkan tó bá máa ra against Fulani, against bandit. Ṣó ṣe é gbọ́ sétí? Lagos State tí wọ́n ti kú ò, wọ́n ò fún Sanwó-Olú ní 50 million pé gbogbo àwọn tó ń jí gbé lẹ́kọ̀ọ́ yìí. Wọ́n ò wá sógùn State o, kọ́ wá fún Dàpọ̀ Abíọ́dún 50 million. Wọ́n ò lọ́yọ́ State kí wọ́n lọ fún Ṣèyí Mákindé 50 million. Wọ́n ò lọ sọ́ṣun, kọ́ lọ fún, kí lórúkọ governor Ọ̀ṣun, kọ́ lọ fún 50 million. Wọ́n lọ sí Ondo State, kọ́ lọ fá fún ẹ̀yìn Akétì o. Wọ́n lọ sílùú Èkìtì kí wọ́n lọ fún Fáyẹmí, àbí kí ló ń jẹ́, ní 50 million. He now went all the way to Niger State, wọ́n lọ donate ₦50 million. Ṣé ẹ rántí wọ́n ṣe lọ Kánò nìyẹn o, tán lọ launch ìwé, tán fún wọn 50 million. Ọjà kan jó ń bẹ̀, wọ́n lọ donate owó ń bẹ̀. Are we fools? Are we still subservient to these people? Must we say yes sir to the northerners? That is why tí Yorùbá ò fi support bàbá yìí. It is his right láti gbàpótí. Anybody ló ní. Èmi náà lè jí lọ́la kí ni mo fẹ́ ṣe president. Mo recognize right everybody láti gbàpótí. Mo fẹ́ dùn nǹkan, I don't care, mi ò sí tó kàn mí. Anybody lè gbàpótí tó bá wùn. Táwọn èèyàn bá dìbò fún, so be it, become president and be ruling us, so be it. But Ìlú tẹ́ ẹ ti kúrò nílẹ̀ Yorùbá tẹ́ ẹ jẹ́, ìyà ń jẹ ìran yín, you are less concerned. Ẹ wá lọ ṣe yes sir nínú orin tí mò ń kọ wọlé yẹn tógúndé máa kọ. Á ní Yorùbá ò ní dọ̀bálẹ̀ fẹ́ nìkan. Ṣé ẹ̀yin ń dọ̀bálẹ̀ fún Fúlàní ni? Must you say yes sir to the Fulanis before you become whatever God wants to say you should become? Kẹ́dẹ̀ máa wo wọ́n lọ́mọ kì í bá pèlè yẹ kò ṣàṣọdá. Kí ló dé tí Jagaban ò lè jókòó kí wọ́n rorí, kí wọ́n wò ó, kí wọ́n wo sàkún ní tó ti ṣẹlẹ̀ sáwọn tó kọjá? Ẹ wo tó ṣẹlẹ̀ sàbíọ́lá náà, ṣé ẹ gbàgbé ni? Yíbò dìbò fún, Fúlàní dìbò fún, Haúsá dìbò, gbogbo wọn dìbò fún, but ìjọ kan péré, òrùjọ́ kan náà fi parí iṣẹ́ Abíọ́lá. Ẹ gbọ́dọ̀ gbé fún wọ́n dẹ̀ lù ní lọ́pàá. Ẹ gbọ́dọ̀ gbé fún ìṣẹ́, gbọ́dọ̀ gbé fún. Àfi bíi tí wọ́n lu ámà ní Senate, wọ́n dẹ̀ lù lámà, wọ́n dẹ̀ gbé fún náà tó fi kú. Jagaban, wọ́n ń tọ̀ ẹ́ ní. Ṣé ẹ mọ history? Ṣé yóò tí ì ráwọn ẹ rárá bíi pé they are dangerous fellows ní ẹ? Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹni bá mọ Jagaban, ẹ bá wa pè wọ́n. Pé gbogbo wàhálà tó ń bá kiri, wọ́n ń tàn wọ́n ní. Fúlàní mọbi táwọn ń lọ, Haúsá mọbi tó ń lọ. Synergy wọn kò sẹ́ tó lè break ẹ̀. Ibi tó bá láwọn lọ, wọ́n máa ṣe kinní yẹn lábẹ́lẹ̀ wọn, wọ́n dẹ̀ lọ nìyẹn. Kò wá sí Jupiter tó lè yí wọn lọ. Ẹ bá ná 30, kẹ́ ẹ ná 30 billion, 30, mi sọ pé 20 o, kẹ́ ẹ ná 30 billion. Aṣọ ọmọ mi á ní 30 naira. Kẹ́ ẹ ná 30 billion. Irọ́ lẹ̀ ń pa o, wọ́n ń tàn yín ni o. Ẹ ẹnjìníà, bá ń gbé tí pásítọ̀ yẹn sọ lórí Jagaban, bá ń gbé sí kẹ́gbọ́n tí pásítọ̀ yìí sọ lórí ẹni dààmú kiri tó fẹ́ jẹ president. Bá ń gbé sí kó gbọ́n tán, mò ń bọ̀.
Bó ṣe wá rí sà, kí ni ìmọ̀ràn tí ń fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu?
Kò ní mọ̀ràn, torí ẹlẹ́dàá tó mú wá látòdì ọ̀run oyin ni. Ṣé mo oyin tó ń ṣe oyin yẹn, oyin yẹn, Ọlọ́run fún lẹ́bùn gbogbo, kò sí nǹkan tí ò ní bọ̀, kì í ní tẹ́lọ́rùn. Á fàdùn ẹ̀ sílẹ̀, á lọ kú sínú ẹmu. Nǹkan tí ò ń ṣe tí ẹbẹ̀ ló ń kú sí. So iṣẹ́ kì í ní tẹ́lọ́rùn, á ní gbogbo nǹkan tó dáa, á wá fi sílẹ̀, nǹkan nìkan ló ń kú sí. Tó bá lọ sójú ẹmu, ẹbọ oyin bẹ̀, á kú síbẹ̀, kò ní kú sílé ẹ̀. Àfẹ́ bá kó oyin kẹfìn náà kò lẹ́ máa rí pé ó kú síbẹ̀. Bọ́ọ̀rọ̀ Tinubu ṣe rí, ẹlẹ́dàá ẹ̀, ìràwọ̀ ẹ̀ oyin ni. Gbogbo nǹkan tó dùn ni ẹ̀yìn á máa rí oyin dẹ̀ ẹ́ lè. Kò sí gbogbo iṣẹ́ tí oyin òun ṣe, kò sẹ́ni tó súnmọ́ Tinubu tí ò ní ráǹfààní lára ẹ̀, torí oyin ni. Ẹ̀dá tó yàn láti òde ọ̀run wa mò ń sọ fún yẹn o.
Ẹ̀dá ènìyàn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀dá ènìyàn oyin ni. Kò sí nǹkan tá ẹ lè sọ fún tó lè gbọ́. Ẹ̀dá yẹn náà ni òun la sọ tí Sunday Igboho pé ìràwọ̀ tó mú wá ló ń ṣiṣẹ́ pé ṣùgbọ́n tó máa sún Tinubu tí ò ní jàǹfààní lára ẹ̀. Tó oyin, kò síṣẹ́ tí òun ṣe, ò lè gbóyin dání kó má ra àǹfààní lára oyin. Kò síṣẹ́ tí òun ṣe, ó ń ṣe jẹ̀dí, ó ń ṣe oríṣiríṣi. Bí mo sọ yìí, bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n á fi adùn ẹ̀ sílẹ̀, nǹkan ní nǹkan ló máa ṣe kíni, ló máa lọ kú sí. A lọ sí ẹmú òdẹ̀dùn tó yin o, a wá lọ mú akú síbẹ̀. Bó ṣe rí nìyẹn, bí ẹ̀dá ẹ̀ ṣe rí nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Buhari ò dìde fún Tinubu tó bá wà nú ẹ̀mí, ó débẹ̀ báyìí, Buhari jókòó, Buhari jókòó. Tinubu asọ́láyé Abíọ́lá nígbà tó wọ́n bá mi, a ní tófà ó dúró báyìí, Abíọ́lá dúró báyìí, Babangida dẹ̀ ń bọ̀, ó dẹ̀ gba àrùn méjì kọjá. Mẹsáyà tó fẹ́ jẹ yìí ń sìn, ó dúró báyìí, Tinubu dúró báyìí, wọ́n lọ, ó dẹ̀dọ̀ Buhari. Buhari ò dìde fún Buhari, dìde fún Mẹsáyà, kò dìbò fún Tinubu. Ẹlẹ́dàá ẹ̀ ń sunkún ni lọ́wọ́ ń bẹ̀.
Ẹlẹ́dàá Tinubu sunkún.
Bó ń sunkún ni nígbà tó ọmọ kékeré gbapò lọ́wọ́ ẹ̀ nínú ẹ̀mí.
Ọ̀rọ̀ fẹ́ sọ inú ẹ̀mí báyìí.
Inú ẹ̀mí ni, inú ẹ̀mí ni nǹkan tí ń ṣẹlẹ̀. Nǹkan tó bá ṣẹlẹ̀ inú ẹ̀mí ló ń ṣẹlẹ̀ lójú ayé. Táyà bá kú nínú ẹ̀mí, á kú lójú ayé. Táyà bá kú nínú ẹ̀mí, tá bá ń gbàdúrà fún, tó bá ń ṣàìsàn, a máa sọ fún yín pé kò ní kú.
Àwọn olóṣèlú lóríṣiríṣi fún ṣáájú àsìkò yìí náà ti sọ pé Tinubu, Tinubu á dìbò, Tinubu á lọ, Tinubu á ṣe kíní kan. Nísìnyí aṣíwájú kan ti jáde báyìí. Kí ni, ṣé bó ṣe wà náà ló ṣe wà nàbí?
Tinubu ò níbi kankan lọ. Gbogbo àwọn tó ń jáde pátápátá, ẹ̀kan wọn níbi kankan lọ. Bẹ́ẹ̀ kan bá jáde ní president candidate ní north, ẹ mọ̀ pé F9 parallel ló mú. Bó bá jáde ńlẹ̀ Ìgbò, F9 parallel ló mú. Any state tó bá ti jáde, tó bá ti yàtọ̀ sí Ondo State, F parallel, F9 parallel ló mú. Tó bá dẹ̀ fẹ́ jáde lóńdó State, ẹ̀ kó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Ó tán, torí Ọlọ́run ló fẹ́ yan olórí fún wa. Mo wà nú ẹgbẹ́ awo, àwà lógbóni, àwà ní secret society yẹn òṣìṣẹ́. Ọlọ́run fẹ́ gbàkóso orílẹ̀-èdè yìí. Ọlọ́run ló fẹ́ yan leader. Á dẹ̀ ya gbogbo èèyàn lẹ́nu pé ah, Ọlọ́run wà lóòótọ́. Bó ṣe máa yàn kò ní yé yín. Ẹni tí Ọlọ́run gan fi sílẹ̀ gan, bó ṣe máa bọ́ síbẹ̀ gan kò yé. Tó bá débẹ̀ ló ṣe máa mọ̀ pé ah, ìwọ Ọlọ́run tóbi gẹ́gẹ́ bí ìlérí tó ṣe fóun. So gbogbo àwọn yẹn wọ́n ń ṣeré ní. Tinubu kan fàdúrà ràn án lọ́wọ́ kó lè díta sọ pé wọ́n fàdúrà ràn án lọ́wọ́ kó lè fojú ẹ̀ di president yẹn, ọmọ inú ẹ̀ kó lè rí, torí àwọn òkú ọ̀run ti gbé kọ́kọ́rọ́ dání, ọmọ ẹ̀ ti gbé agbórùn dání tí wọ́n fi bò lórí pé kó máa bọ̀. Eléyìí tó ṣe ti tó, ṣùgbọ́n máa gbàdúrà kó má ṣílẹ̀kùn fún. Tí ò bá gbàdúrà, tó bá fàdúrà ràn lọ́wọ́, wọ́n á ṣílẹ̀kùn fún lọ́dún yìí. Òun ló lè máa fọ́ APC, ọwọ́ ẹ̀ ló ti máa fọ́. Jíjáde tó jáde yẹn máa fọ́ APC. Ọlọ́run fẹ́ lò láti fọ́ APC ni, àti sọ pé APC máa fọ́.
Bọ́lá Tinubu múra gan, owó wà, ọlá wà.
Ṣé Àtìkù ò múra? Àtìkù ò lówó, kò lówó, kò múra. Àwọn nǹkan ò ríran fún ló máa ṣe president Nàìjíríà. Ẹ̀ẹ̀mejì ní ìláyé Ọbásanjọ́ múra, èrò bẹ̀ sí wọ́n dà tẹ̀lé bí èèrà nígbà tí wọ́n máa dìbò. Ṣé ó dìbò kan? Ó múra tó bó ṣe yẹ, ó lè múra. Ìyẹn ni tiyín níta ayé nìyẹn. Tí Ọlọ́run ọ̀tọ̀, májẹ̀mú Ọlọ́run ọ̀tọ̀. Ẹ̀gbọ́n gbà tó lọ́wọ́ máa yan ọba fún Ísírẹ́lì, tó ọ̀ mú Dáfídì wá, tó ń wùsà Dáfídì pin, tó lọ mọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀ wá, tó fojú kan ní kí Dáfídì máa ṣọ́ ẹran. Tọ́lọ́run dẹ̀ sọ pé ó léèyàn máa ń wojú, elémi máa wọkàn. Ó ní kò sọba náà àwọn eléyìí ní wàá bèrè lọ Jésè pé ó lọ́mọ mọ́ ni olóko ẹ̀kan bọ́dẹ̀ ṣe ń bọ̀. Ọlọ́run lẹ́ni tí mo yàn lélẹ́yìí. Ó ní èrò tèmi kì í ṣe ìròyìn, èrò tí kì í ṣe tèmi.
Times Square Hotels and Suites. Yeah, Times Square Hotels and Suites. Oh yeah. Ilé ìtura èyí máa yàtọ̀. Yeah, àwọn yàrá ọlọ́yẹ tó ń sẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Ah, oúnjẹ aládìídùn àjẹpọ́nù ńlá. Stand by electricity 24/7 nínú wa. Yeah, full guaranteed security, ààbò tó péye. Torí náà ní Times Square Hotels, ilé lẹ́wà, bar, club, swimming pool, event garden bẹ́ẹ̀ níbí yé. Ẹni tọ́ sí ni ẹ jẹ́ àgbẹ̀ fún wàá ti máa gbọ́. Torí náà Times Square Hotels mo gbé fún.
Ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ́lutọ̀lú, ọ̀tọ̀ ni tọ́lúwò. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Bá a bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, níṣẹ́ là á gbé sọ́lẹ̀. Ara ọ̀tọ̀ ní ti ilé ìtura Times Square Hotel and Suites. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Ilé ìtura Times Square Hotel and Suites yàtọ̀ sáwọn ilé ìtura gbàrọ̀gùdù. Ṣé tàwọn ìyàrá tó rírin gidi bí ààfin ọba pẹ̀lú ọyẹ́ amúlétutù tó ń fẹ́ yìn. Àwọn ohun èlò ìgbàlódé lónìrànràn ló wà nínú àwọn ìyàrá Times Square Hotel and Suites. Níbi tí oríṣiríṣi yàrá tí kì í jẹ́ kẹ́ni ó màlá ilé ti pọ̀ sí. Ṣe bíi single room, standard room, deluxe room bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Diplomatic suite gan ò gbẹ́yìn. Ṣé ti royal suite yìí gan la fẹ́ sọ ni? Ìyẹn gan láyé àjẹbí ọba. Kò sóhun tẹ́ wá dé Times Square Hotel and Suites tẹ́ ò rí. Ṣé ti yàrá ìpàgọ́ ni, conference room, àbí ti standard bar area, ibi ìgbafẹ́ tó dúró déédéé? Swimming pool wà ń bẹ̀. Iná ọba tí kì í dákúrekú fún wákàtí 24. Internet service wà. Kódà night club ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi àyè ìgbọ́kọ̀sí tó rẹ̀rẹ̀rẹ̀ náà tún wà. Ẹ gbọ́, kí la tún wá kiri òjèrè? Times Square Hotel and Suites wà ní number 1 Times Square Close, Ajébọ̀, Orùjẹ̀bú, Ogun State, tàbí kẹ́ pè 08109898110 tàbí 08060598367, 09059152244. Fún ẹ̀yin tẹ́ wà lókè òkun, +1 240 462 4134. Times Square Hotel and Suites, the height of luxury.
Ẹni tọ́ sí ni ẹ jẹ́ àgbẹ̀ fún wàá ti máa gbọ́. Torí náà.
Times Square Hotels mo gbé fún.
Tó ṣẹgbọ́n tí pásítọ̀ yìí sọ, ibẹ̀ ni bàbá yìí ti wá bẹ̀rẹ̀ sí ní dààmú ara ẹ̀ káàkiri. Yorùbá lọ́mọ kì í bá pèlè yẹ kó ṣe àṣọdá. Ṣebí Jagaban rí tó ṣẹlẹ̀ sí Abíọ́lá, àbí wọn ò rí tútí Fúlàní fa Abíọ́lá pa? Wọn ò rí tútí tí Northerners fa Abíọ́lá pa ni. Táwọn náà tún wá dààmú láàárín náà káàkiri káàkiri. Ilẹ̀ Yorùbá ni kẹ́ ẹ tún ṣe ná. Ìyà jẹ ọmọ Yorùbá, ẹ dá ńlé náà kẹ́ ẹ tó lọ dáńtà. Ẹ̀yin ẹ dá sẹ́bí náà, ẹ dá sára, ẹ dá sí Yorùbá náà kẹ́ ẹ wo kí ló fẹ́ ṣẹlẹ̀. So you are less concerned about Yorùbá or you are not part of Yorùbá anymore. Ṣé kìí ṣe ọmọ Yorùbá mọ́ ni? Ipò gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò nílẹ̀ Yorùbá, you are less concerned. Tí ẹ dá sọ kò tí ẹ sì tó kàn yín. Ẹ wá lọ wojú rere Fúlàní, ẹ wojú rere Haúsá. Àwọn yẹn bá yín rẹ́rìn ṣìṣìṣìṣì. Ẹ lọ bèrè lọ́wọ́ Abíọ́lá, ẹni tí ẹ ṣe dáadáa tí gbogbo ayé nífẹ̀ẹ́ sí, tí gbogbo ayé dẹ̀ rí pé ó ṣe eré, tí gbogbo ayé dẹ̀ fi tán fìdùnnú dìbò fún, kí ló padà ṣẹlẹ̀? Eré kí lajá ń bẹ́kùn ṣe? Àwọn èèyàn ń wọ ìlú yín, wọ́n ń pariwo Yorùbá bó ṣe wù wọ́n. Ẹ sọ̀rọ̀ rárá rárá sí yẹn. Ohun tó kàn yín ni kẹ́yìn jẹ́ president. Ah, ojúgbà mi ti fún yín o. Ẹ wo bí bàbá ní Kàdú nísìn. Ẹ jẹ́ ká wò pàtí wọ́n dé ọ̀dọ̀ Babangida. Wọ́n láwọn lọ solicit support lọ́dọ̀ Babangida, òun ló máa pàṣẹ pé kí wọ́n di president. Ìgbọ̀n lọ́tọ̀ yẹn náà yà ní "I see my own president." Kò wá jù bẹ́ẹ̀ lọ. Ta ló rí fáàsì? Tinubu kọ́ o. Ó mọ president ta rẹ̀ lọ́wọ́ ààrẹ o. Àwọn Haúsá ti ṣe meeting o, Northerners ti parí meeting lọ́wọ́ ara wọn. Ẹ̀ lè gbọ́ kọ́kọ́ ta bí àbá máa jẹ Yorùbá pa kó jẹ́ pa ló kàn wọ́n. Ayé tẹ́ẹ̀dẹ̀ tá a dẹ̀ tún fi ṣe olórí tá a fi ṣaṣíwájú. Ẹ̀ ń wò wá, ẹ̀ ń wò wá, ẹ̀ ń wò wá kíyà máa jẹ Yorùbá. Ẹ ṣé o. Bàbá rẹ̀ o lọ́dọ̀ Babangida. Lẹ́yìn ẹ̀, wọ́n lọ sí Niger State ní Minna. Wọ́n lọ kí governor ọbẹ̀. Wọ́n tún wá donate ₦50 million. Wọ́n nítorí pé Fúlàní gbé wọn. Ẹjọ́, torí Ọlọ́run, ìyà tó ń jẹ Yorùbá, Fúlàní tó ń gbé Yorùbá kò kọ́ bàbá bá ẹnjìníà. Ẹni bá máa kú parọ́ ló máa lẹ́lẹ́rìí òun wà lálákejì. Fídíò bàbá rẹ̀ ní Minna, àtọ̀dọ̀ Babangida o, àtọ̀dọ̀ governor o, ó yá, bá gbé sí.
Asiwaju Bola Ahmed Tinubu arrives Niger State. He continues his tour of states for condolence and consultation visits. Received by Governor Sani Bello, the APC stalwart was ushered into the government house in Minna. Asiwaju Tinubu is worried about the killings and kidnappings in some parts of the country, and Niger State has been in the news after the governor revealed they lost over 200 people. The national leader expressed concern over the situation and urges the people not to lose hope, but to continue to use all available tactics to combat insecurity.
There are programs that work and equally employ technology to fight and eliminate all the bandits. It's our place. It is our country. It is our sovereignty. It is our chosen democracy. We will defend it.
All hope is not lost, Your Excellency. I am very optimistic that this situation will be addressed.
Like he did in Zamfara State, his large heart was displayed as he donated 50 million naira to the state government to support those affected by the unwanted killings. After the condolence visit to the governor, Asiwaju Bola Tinubu headed to the Hilton Top Mansion, this time to meet with the former head of state, General Ibrahim Babangida, for further consultation on his presidential ambition.
The Asiwaju of the universe.
Yes.
The Asiwaju of the universe. Where do you want?
On your right side.
Okay. No, no, no. You can be on my left.
General Babangida had granted an interview where he revealed what transpired before And after he annulled the June 12, 1993 presidential election, and how General Sani Abacha outsmarted prominent Nigerians to get into power.
The national leader of the APC and the 2023 presidential aspirant Asiwaju Bola Ahmed Tinubu, who has come to Niger State to commiserate with the people and the governor of the state over the incessant killings by bandits and other security issues. After having a meeting with the governor of the state, is now here to meet with the former head of state, General Ibrahim Babangida, and they are having a closed-door meeting.
After the closed-door meeting, the APC stalwart says the visit is to make his intention known to General Ibrahim Babangida.
When I make the declaration, I told you people that I'm still consulting, and I will consult as widely as possible. I can't pass through here without paying a courtesy call to the enigma. We are running a democracy. I say, I took my decision voluntarily, and I'm running for the presidency of the country. You won't say don't. We are running a democracy. He said, yes, God bless you.
As Asiwaju Bola Tinubu has been gaining more support and overwhelming reception across states he has so far visited, he says he would continue his consultations towards his 2023 presidential aspiration.
Been hearing, seeing, and reading of disaster, human disaster, caused by banditry, cattle rustling, reactions, people being displaced. It's sad. In this day and age, I met some of the security officers, police weary and sad that they are losing men and women too. Same thing, Nigerian Army, the armed forces. Trying to take the battle to stem the banditry, the destruction of people and displacement of people. It is very, very unfortunate. We share in your grief. Please, give that message through the governor, to the army. They are not alone.
Èrò tó ń lọ sókè òkun ẹ̀.
It happens in history of nations. And we have to face the challenges of banditry like we never dreamed of in this country. It's unfortunate We arrived, I mean, as we were coming, we heard again what had happened last night, just yesterday. The attack on Umpru, Rugan Bako, and Manigi. We know people are displaced. It's unfortunate. But we are not in a hopeless situation. When you have hope, you have life. When you hold on to prayers and strong determination.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ẹni tí ó parọ́ ni ó sọ pé ẹlẹ́rìí òun wà lálákejì. Tinubu went to Niger State to commiserate with them on the killings of bandits. Ṣó ṣe é gbọ́? Ẹ dárúkọ state ilẹ̀ Yorùbá kan tí Jagaban ti wá commiserate. Bẹ́ẹ̀ kò sílẹ̀ Yorùbá tí Fúlàní ò touch, most especially Ọ̀yọ́ State, Ogun State, Ondo State. Àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní kinní yẹn bà jù nílẹ̀ Yorùbá: Ọ̀yọ́ State, Ogun State, Ondo State. Ọ̀yọ́ State ní chairman, àmọ́ ìtójú nínú Ondo State àti Ogun State. Àwọn abúlé kan wà lógùn State tí wọ́n ti desert, táwọn arábẹ̀ ti sá lọ. Ibì kan wọ́n pè ní ibẹ̀ wà ní Ayétòrò, àṣà bí nǹkan bí àṣà bí sàṣà náà pè ní. Àwọn ará Ọ̀yọ́, àwọn ará Ayétòrò ti mọ ibi tí mò ń sọ yìí. Àwọn ará abúlé bẹ̀ sá lọ ráúrá, wọ́n sá lọ Bẹ̀nẹ̀, kò jìnnà sí Bẹ̀nẹ̀. Òru ẹsẹ̀ làwọn ará abúlé yẹn fi rìn dé Bẹ̀nẹ̀. Fúlàní ló wá lé wọn bẹ̀, Fúlàní dẹ̀sẹ̀ tún síbẹ̀, wọ́n gbé bẹ̀. Ìtó tún rè lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ sí òun lábúlé Ìta Olórí Ejò ní Ìmẹ̀kọ Àfọ̀n Local Government. Mo gbé wá níjẹta yìí, tẹ́ bá wo fídíò tí mo ṣe jẹta, àwọn wọ́ríọ̀ lọ́bẹ̀, àwọn Àmọ̀tẹ́kùn kankan wọ́n lọ́bẹ̀, wọ́n ṣẹ̀ lọ sọ̀rọ̀ ni pé tó bá rí Fúlàní kan bẹ̀, kíní kan kíní kan, Fúlàní dáná sun wọ́n pa bó ṣe wù wọ́n bẹ̀ ni. Ẹ ṣe ní Jagaban l'Ogun State kan láwọn commiserate o. A gbọ́ pé wọ́n lọ sóńdó, a gbọ́ pé wọ́n lọ sọ́yọ́ o, a gbọ́ pé wọ́n lọ sẹ́kìtì, a gbọ́ pé wọ́n lọ sí even Lagos State tó jẹ́ Lagos State. Èmi ò gbọ́ sétí pé Jagaban donate even 10 million to commiserate with the state government on bandit attack. Rárá, mi gbọ́ rí. Why not? Ṣe bẹ́ẹ̀ ọba ló fi ṣu ọba jẹ́? Tí bandit bá ń gbé wọn bẹ̀, ṣé bí ìlú wọn ní, ṣe báwọn ara wọn ni? Ẹ kí ló wá dé tó jẹ́ pé wọ́n filẹ̀ Yorùbá nílùú tààrà àwọn fúnra wọn, tó wá filẹ̀ Yorùbá lẹ̀, tó wá jẹ́ North náà ti lọ donate 50 million? Ṣé ẹ rò pé yẹn jẹ wọ́n? Wọ́n mọ ibi tẹ́ ẹ̀ ń lọ, wọ́n mọ̀ pé fẹ́ fi búrẹ́dì káwọn látọ̀ ọbẹ̀ jẹ ni. Wàláhì, àwọn Haúsá northerners gbọ́ngàn, wọ́n gbọ́dọ̀ gbogbo tẹ́ ń ṣe yìí lọ. Abíọ́lá tó ti ẹ̀rí lọ́nà tó dáa, tó win ní free and fair tí gbogbo ayé rí, kí ló ṣẹlẹ̀ sí i? Tí wọ́n gbé fún gbogbo ẹni tó bá fẹ́ liberate ilẹ̀ Yorùbá, tó mọ̀ pé tíjọba bá dọ́wọ́ ẹ̀, Kò ní jẹ́ káwọn lẹ́nu mọ́ wọn ní gbéjọba fún. System tó máa ń lò nìyẹn. Ó dẹ̀ ti fi hàn pé even kẹ́yìn eventually kẹ́yìn emerge as our new president, ẹ máa máa fọ̀dí báyìí fún Haúsá, fún northerners ni. Àti rí lára yín sìn. That's what you are trying to tell us. Wọ́n máa máa fa ètè bá, wọ́n máa tutọ́ bá, wọ́n máa lanu báyìí tó wọ́n máa tutọ́ sí yín lára ni. Ní tẹ́ ẹ fẹ́ ṣe é sí nìyẹn, because I see no reason why you should not sympathize with your fellow Yorubas and be sympathizing with northerners. Why? Ṣó ṣe gbọ́? Ṣerú eléyìí ṣe rí tó dáa tó dáa? Wọ́n ń pa Yorùbá mẹ́ ní gbèjègbèjọ nígbẹ̀sán gbẹ̀rìndínlógún látijọ́ tó ti ń pa wọ́n ní gọ̀gàn. Mi gbọ́ láyé mi pé Tinubu lọ gọ̀gàn rí. Tíbẹ̀ sá clear dáadáa, gbogbo ayé dẹ̀ rí. Ọjọ́ tí wọ́n ti ń pa wọ́n ní gọ̀gàn, mi gbọ́ pé wọ́n lọ gọ̀gàn rí. Wọn ò sọ ń pa ẹ̀rí. Effect of concern, àwọn èèyàn ni wọ́n ń gbé lọ́tún lọ́sì ní gbogbo àgbèríko ilẹ̀ Ogun State. Wọ́n ń gbé tìjẹ̀bù, wọ́n ń gbé tọ̀yọ́, wọ́n ń gbé ti gbogbo ẹ̀ káàkiri. Wọ́n lọ o. Mélòó ni wọ́n gbé Niger State? Anything north, ṣe báwọn northerners ẹgbẹ́ wọn ni wọ́n ń jí wọn gbé. Bẹ́tà wá tá àmọ́wọ́ mẹsẹ̀ tí wọ́n wá ń jí àwa gbé bí ṣó yẹ kí a má rí kó lórí yẹn Yorùbá kan lóun fẹ́ sọ̀rọ̀ lórí bandit, kó jẹ́ northerners ló máa máa sympathize pẹ̀lú. He is telling us we are fools in Yorùbá land. Ẹ̀ẹ́dẹ̀ wà gbé àǹkàrà olórí burúkú kan wá, ẹ̀gbẹ́ 1,000 lé àwọn èèyàn lọ́wọ́ kí wọ́n wá dìbò fún yín lẹ̀ Yorùbá. Ṣé mo north nìkan ló máa gbé yín wọlé? Obìnrin tí ń tàtọ̀rìn sí ọkùnrin ń tàtọ̀rìn. Ẹ jẹ́ káwọn ètò máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, tẹ́ ń campaign fún Tinubu, ṣé ń tẹ́ ń campaign fún wa pé ká ṣe rè kọ́ máa fún àwa ní ike rice méjì, ṣùgbọ́n kọ́ máa gbé owó ńláńlá lọ sí north? Ṣé ń tẹ́ ń sọ fún Yorùbá pé kó máa ṣe rèé? Ṣé ń tẹ́ ní ká follow rèé? ₦1,000 àti ike rice méjì àtàlùbọ́sà kan àtàṣọ àǹkárá tó jẹ́ pé láàrin ìṣẹ́jú 2 ló máa bó dànù lẹ́ní kí Yorùbá máa gbà, ṣùgbọ́n kọ́ máa gbé owó ńláńlá tó ní mínì lọ sílẹ̀ Haúsá. Mo ṣe gbà pé Yorùbá, Ọlọ́run má jẹ́ àgọ́kù. Mi ò, ẹ má ṣì mí gbọ́ o, mi ò against kí Jagaban gbé àpótí o, kò sí tó kàn mí. Birthright wọn ni, ogún òbí wọn ni, wọ́n dẹ̀ lẹ́tọ̀ọ́ sí. Gbogbo ọmọ ọ̀yẹ́ Nàìjíríà tó bá ti jẹ́ ọmọ citizen Nàìjíríà, according to the law, is entitled to fight for any position in Nigeria. Tọmọ Nàìjíríà bá lè lọ máa fight fún ẹyẹ senatorial kìíní kan ní Amẹ́ríkà, tọmọ Áfíríkà bá jẹ president lamẹ́ríkà, kò sí tọmọ Nàìjíríà ò lè ṣe Nàìjíríà ara ẹ̀. Àmọ́ under what circumstances? Ìran tá a bí yín sí, ìran tẹ́ ẹ ti wá, ìyà ń jẹ gbèdégbèjọ sí wọn lára wọn, àwọn èèyàn ń chance wọn, wọn ò lè gbénu wọn pẹ̀lú fàyàbalẹ̀. Ẹ̀dẹ̀ ń rẹ́rìn káàkiri sọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe nǹkan yẹn fúnra yín. Ẹ tún wá lọ donate owó ńlá fún wọn bẹ́ẹ̀. Ẹ tìdí síta, ẹ wá tọ̀ sínú ilé. Bógun bá jẹ lọ, ọgbọ̀n á jẹbọ o. Bógun bá jẹ lọ, ọgbọ̀n á jẹbọ. Ìta ṣe nísìn ìtàn ní lọ́la o, ayé ò dẹ̀ ní gbàgbé. Àwọn ò lágbára kan ju káwa sọ̀rọ̀ bá ṣe ń sọ yìí lọ. Bá dẹ̀ ṣe ń sọ yìí, ẹ lè lọ́mọ tó ń sọ̀rọ̀ yẹn lọ bá mi gbé wá, ẹ̀yin lẹ wà nípò. Ṣùgbọ́n ẹ rántí ọba Fáráò, ẹ rántí Fìrìhàn nínú Quran, ẹ rántí Baṣọ̀run Gáà, ẹ rántí Ẹfúnṣetán Àníwúrà, ẹ rántí Amọ́nà, ẹ rántí Nọmúrús. Gbogbo àwọn ẹni tá à ń wí, olórí olórí onípò làwọn náà, aláṣẹ ni wọ́n ń gbà kan, wọ́n sì ṣípò wọn lò. Ẹ lọ wo tó gbẹ̀yìn sí wọn. Ètè mi ń sọ yìí, bó ṣe ń ká mi lára sí ni mo ṣe ń sọ. Ẹ lè ní kọ́ lọ gbé mi wá lọ́la o. Bọ́lọ́ ń bá fún yín mú tó, mo gbà fọlọ́hún. Bẹ̀kúrà sọ pé kúlù akù wàláwù kánà múra Sòdodo ó lè korò létí àwọn èèyàn, ṣùgbọ́n sòdodo fún wọn. Ń tẹ́ ṣe yìí sà kò bójú mu. With due respect, sir, kò ṣeé gbọ́ sétí. Ẹ padà wá bá wa pé ká dìbò fún yìí, abẹ́ ẹ̀ mọ̀ pé ṣe bọ́ọ̀lù lẹ̀ Yorùbá ni. Ẹ wà máa pín ẹ̀yìn owó sweet, owó chewing-gum fún Yorùbá. Ẹ wá ń gbé owó tó tówó, ẹ ń gbé lọ́lẹ̀ North. Áá, tá a bá gbọ́ àyọnu wa wa, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá gbọ́ àyọnu wa yín, mo mọ̀ kan tó máa tún pè yín 2023. Wọ́n á kó 1,000 lé yín lọ́wọ́, ẹ̀yin náà lọ sára yín sínú òòrùn. Ìtẹ́ sára yín sínú òòrùn tẹ́lẹ̀, ó lẹ̀ rí yìí, Fúlàní fi ń jí yín gbé ni. 2020 ló ṣe yẹ kó ká ṣí ọpọlọ wálẹ̀ o, ló ṣe yẹ ká ṣí ọpọlọ wálẹ̀. Àwọn tó ní kò sígbò 2023 wà láì mi bá wọn wí. Ṣé bí irú wọ̀sí báyìí náà ni wọ́n ń sọ? Can you imagine? Kì í ṣàkọ́kọ́ ṣe wọ́n rèé o. Bẹ́ẹ̀ ṣe lọ náà nìyẹn ní 2020, tẹ́ lọ fún wọn ní millions ní North. Ọjà kan jóná, ẹ̀yìn kí ló pọjà Èkó? Mo gbàgbé ọjà yìí, ọjà Ọbalẹ́ndé àbí kí ló pọjà yẹn, ọjà Ìdúmọ̀tà, gbogbo àwọn ọbẹ̀ yẹn jóná. Ẹ̀ nà kọ́ pọ̀ sí, ẹ̀ ṣe kọ̀ọ̀kan sí. Ọjà jóná Kánò, wọ́n fún wọn millions, 20 million, 50 million. Àfi bí ẹ pé, well, I wouldn't blame you. Àwọn owó tá a dẹ̀ sọ, ilẹ̀ Yorùbá lẹ ti make wọn. Ẹ kọ ẹ̀ ná fún Yorùbá, ẹ lọ fi ra North. Ẹ rò pé northerners àtẹ̀lé yín. Wàláì, wọ́n ń tàn yín ni. Mo tún pé wàláì sí, wọ́n ń tàn yín ni. TAPC bá fún yín ticket, northerners ní plan fún yín, wọ́n ní plan fún yín. Abámi, ẹni tó bá mọ Jagaban, ẹ rọra pé wọ́n bí tó ti ń pèèyàn, kẹ́ bá wọn sòdodo ọ̀rọ̀. Ilẹ̀ Yorùbá ni kí wọ́n try sí, ilẹ̀ Yorùbá ni kí wọ́n túnṣe, ilẹ̀ Yorùbá ni kí wọ́n take care. Kì í ṣe pé kẹ́ lọ máa bá àwọn aṣùmálùdí yẹn. Ọlọ́run á ṣe dáadáa fún wa o. That is my own take on this issue. That is my own observation on this issue. Olóyè Sunday Igboho wà bí tó wà bọ́mọ yín ni, àbí kò wúlò fún yín rí? You now feel unconcerned. Ẹ ṣe bí ìpẹ́ mọ̀ rí rárá, ẹ exonerate ara yín pẹ̀lú ẹ̀. Ah ah, n tó ń bi ní abini léèrè o, n tó ń bi ní abini o. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, kó máa rókì nínú yín. Ẹ wá wò pé kí ló kàn mí pẹ̀lú ẹ̀? Ẹ dẹ̀ ń wò ó. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ tó bá wo fídíò ìwò yìí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ bá mi share ẹ̀, kódà mi ò kọ̀ tabarẹ́ni tó mọ Jagaban tó bá share ẹ̀ fún wọn, ẹ share ẹ̀ fún wọn, ẹ jẹ́ kán rí. Mi ò kọ́ nǹkan kí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lé lórí, torí bó ṣe ń ká mi lára sí mo yẹ ń sọ. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, wàláhì, mi ò against kan gbàpòtí. Ẹni bá tún fẹ́ gbé náà kó gbé, ẹ̀tọ́ ẹ̀ ni, kò sí tó kàn mí. Èmi ò ní kéèyàn má dẹ̀ṣin lọ, kó má gẹ̀ṣin lọ dóyà ayọ̀, kó sá ti má gẹ̀ṣin wá dóyà tèmi. Èmi ò ní kẹ́nìbọ̀dì má gbàpòtí bá ṣe wù, àmọ́ kí wọ́n ṣe tó yẹ kó ṣe sílẹ̀ Yorùbá lèmi sọ. Ìyà ń jẹ Yorùbá lójú yín, ẹ̀dẹ̀ ń wò. Ẹ wá lọ settle àwọn Fúlàní, ẹ lọ settle àwọn Haúsá, àwọn tí wọ́n balẹ̀ Yorùbá jẹ́, lọ settle wọn for what? Mélòó population wọn? Tẹ abandon lẹ Yorùbá, ẹ abandon àwọn ọmọ yín kalẹ̀. Ìyà ń jẹ Yorùbá mẹ́sàn-án mẹ́wàá, ẹ̀ kí ẹ̀ nípa wọn. Ah ah, ẹ tún bẹ̀ ṣe o, ẹ tún bẹ̀ ṣe o. Àyùbá ó ní àgbààgbà tó ń bẹ́ẹ̀ lókè ẹ̀ tó kèṣe, ọmọdé ń bọ̀ wá dàgbà o, ọmọdé sì ń bọ̀ wá dàgbà o. Ìtàn wà nígbàgbé yín láéláé. Ṣebí táwọn lọ́wọ́ ṣe sílẹ̀ là ń sọ yìí, àbẹ́ mọ̀ ni ìtò ṣe sílẹ̀ láyé sì ń sọ̀dọ̀la. Mo fẹ́ ní kò sí ìlú kan lẹ̀ Yorùbá yìí kọ́ má dárúkọ Awólọ́wọ̀ bí ẹ̀mẹ́wàá lójúmọ́ kan. Ẹ̀ mọ́dún tó ti kú, ayé sì rántí ẹ̀. Àwọn kan náà dẹ̀ wà bẹ́ẹ̀ mọ́jọ́ tí Fìrìhàn ti kú, tí Fáráò ti kú, ṣe báyé náà rántí ẹ̀. Ṣùgbọ́n báwo náà ṣe rántí Awólọ́wọ̀, báwo náà ṣe rántí fún Fáráò? Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o, pẹ̀ntẹ́ bá wò pé náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Orúkọ tèmi Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí ẹ mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Mo ṣe ládùúgbà pé ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ọmọ Yorùbá ò ní jẹ àní ṣẹrú, orí ni wá, àní padà dìrù láṣẹ Òdùmarè láyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.